The lady cannot forget me. Ó sì sọ̀rọ̀ yìí bí lady yẹn ṣe ń sọ̀rọ̀ nítorí ẹ̀ ń wojú Ọlọ́run ń wọkàn. Mo sọ̀rọ̀ yìí ní 2019.
Ẹ̀yin èèyàn, nínú fídíò tòní lẹ́ ó ti máa gbọ́ bí Lizzy Anjorin ṣe sọ̀rọ̀ nípa Tọ́pẹ́ Àlàbí, èyí tí gbogbo wa mọ̀ sí olórin. Nínú fídíò yìí lẹ́ ó ti máa gbọ́ bí Lizzy Anjorin ṣe sọ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí òun nípa ohun tí Tọ́pẹ́ Àlàbí ṣe fún òun nígbà birthday rẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí, nítorí nínú fídíò tí ẹ̀ ń wò yìí, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ pọ̀ gan ni nínú ìwé kọ́bọ̀ fídíò yìí. Ẹ wá nǹkan fìdílé láti gbọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí.
Nígbà tó lọ yí kaba tán bẹ̀rẹ̀ sí ní ṣépè fọ́ta mi, all because ó fi mí joyè tó ẹbẹ̀rẹ̀ ogun yìí. Mo tún ra lé. Nígbà tí mo sọ pé wọ́n fẹ́ pa mí 2019, nobody believed me. Tó bẹ̀rẹ̀, oh God damn it, mo ń bọ̀. Ok, mo lọ torí tí n bá kúrò ní Mecca, màá yà ní Turkey, màá yà ní Italy. Mo máa ń bá àwọn èèyàn ṣe personal shopping. Gbogbo ìlú tí mò ń lọ yẹn, wọ́n dẹ̀ kọ lẹ́tà síbẹ̀, wọ́n dẹ̀ gbé kámẹ́rà sára ní Mecca, nílé Ọlọ́run. Wọ́n gbé kámẹ́rà. Mo dẹ̀ ń pariwo 2019 and people ìfẹ́ pa ọ̀tá mi, wọ́n stalk mi, nobody listen to me. Àǹtí mi Tọ́pẹ́, ń tẹ́ ẹ ṣe fún mi lánàá kò wọ́ọ̀sì tó lọrin. Ńgbà tí máa dé lọrin, àǹtí Tọ́pẹ́, mi ò kí ń sọ̀rọ̀ ni. Gbogbo yín lẹ mọ̀ pé mo lóyún náà, gbogbo yín lẹ mọ̀ pé mo lóyún. Bọ̀ tó bá rí mi sìn lásán, lẹ rò pé mi náà ṣe ń ṣépè fọmọ wọn ni. Lásán kọ́ ni mo ṣe ń ṣépè fọmọ wọn, lásán kọ́ ni mo ṣe ń ṣépè fọmọ. Ẹ wojú mi dáadáa. Mo máa ń sọ pé ọmọ ọlọ́mọ ni mí. Màmá mi máa ń sọ gbólóhùn kan, ó máa ń sọ pé òun bógún wọ́n jórí wò, òun ẹ ológun bógún wọ́n jórí wò, ọlọ́gbọ̀n bọ́gbọ̀n wọ́n jórí wò, òun bẹ́yọ kan ṣoṣo ẹ tó bá gbógun tọmọ òun. Tẹ́ ẹ bá ti wá fún àwọn ọmọ mi, tí n bá sọ pé tẹ́ ẹ bá wá fún àwọn ọmọ mi, kì í ṣàwọn tó wà láyé nìkan, kì í ṣàwọn tó wà láyé nìkan, kì í ṣàwọn tó wà láyé nìkan. Níjọ́ tí mò ń lọ sí Ìlọrin, ó yẹ kí n lọ fẹ́ evacuation ní hospital now. Níjọ́ tẹ́sábọ̀dù kọ́ ti bọ̀bọ́ tán ló gé ọwọ́ èèyàn yẹn, tí Ẹsábọ̀dù mọ̀ ṣẹ̀, mélòó mélòó la fẹ́ máa sọ fún yín? Mo dẹ̀ ń ṣe show, mo ń ṣe show. Mo kúrò lọ hospital, wọ́n ní kọ́kọ́ mi sign, ọkọ mi sign, mo dẹ̀ ń ṣe show. Ṣe rí ẹ̀yin blackmailers, ẹ ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èyí tó bá sọ síta ni, èyí tí àwọn èèyàn bá sọ síta. Ṣé bóyá wà lára mi ní Tom Jones, kẹ́yìn náà wá rí ọmọ yín wò ká máa wò ó. Ẹ mọ ohun tẹ́ ẹ ṣe. Èèyàn kan wà tájọ ní iṣu tán gbé mi lọ sí Ìlọrin tán ní à nǹkan kan ṣẹlẹ̀ sẹ́ni yẹn. Tẹ́ ẹ bá ti ń gba ọmọ lọ́wọ́ ọ̀tá mi, màá máa rò ó. Ọmọ mi nìkan lọ ròyàn. Ohun tó bá ti ṣẹlẹ̀ sí ó ṣẹlẹ̀ sí yín ni. Ohun tó bá ti ṣẹlẹ̀ sí yín, tẹ́ ẹ bá ti ń gba ọmọ. These people are not attacking me physically alone. Torí mi ń gbé tèmi wá ṣe lórí online lẹ ṣe ń rí Lizzy bí aláṣejù. Oh no, you don't know what Adotoshi Gistlover is doing. You don't know. Ìjọ kan tí mo wọṣọ blue yẹn, ọba ńlá lásán lẹ rò pé mo ṣe ń fún ọba ńlá tọmọtọmọ ẹ ní life for life ni. Ọba ńlá mọ tó ń ṣe. Ṣe rí ìgbà tó ṣẹlẹ̀, wọ́n rò pé bóyá mo máa kú toyúntoyún ni. Òun lẹ ṣe rí tí ọba ńlá gbogbo wọn ṣe bẹ̀rẹ̀, wọ́n rò pé mo máa kú toyúntoyún. Oh shit. Oh God, God. Mo ṣe show lọ́jọ́ yẹn. Ẹ dẹ̀ lè mọ̀, ẹ lè mọ̀ bọ́ẹ̀ tó bá wò mí dáadáa, bá rí kùn mi, tẹ bá rọ́yàn mi, ẹ rí. Tàgbí yọ, ẹ rí pé gbogbo ojú mi sú. Ẹni tó bá dóyún mọ̀, woman kan, ọjọ́ kejì woman sọ pé, ah, kí mo look at this comment. Ẹni ah, what I'm seeing before is not there. Gbogbo ẹlẹ́fìrí tójú mi sú. Yẹn lánàá, That is hazard in business. But how much was their conclusion? Ṣé 2.5 ni wọ́n jọ conclude? Tó bá jẹ́ 2.5 ni wọ́n jọ conclude, Taliu dẹ̀ fún wọn ní 2.5 million, case closed. Business is business. Tó bá jẹ́ wípé 2.5 million kọ́nà àjọ agree, tó yẹ pé nọ́jọ agree, tó yẹ pé 10 million nọ́jọ agree lé lórí, tí Aliu sọ 2.5 million, táǹtì Tọ́pẹ́ á sọ pé ẹ lọ pe Lizzy wá, tí mi ò bá gba 7.5 million tó kù mí ní bọ́lẹ̀. Tí àwọn pé àwọ̀ ọmọlúàbí, àwọn oṣù lórí burúkú ẹ̀dá o. Ibi tí mo bá dé nínú ayé lẹ́nìí, ọpọlọ kan ni mo lò. Bọ́rọ̀ ṣe máa jáde lẹ́nu mi kọ́ lọ̀rọ̀ ṣe máa jáde lẹ́nu àwọn olórí burúkú ẹ̀dá o. You know how I analyse things. Business is business, no matter what, no matter how much they paid you. You don't understand? Aliu ní títí ẹ̀, àwọn tó kówó fún Aliu pé okay, go and pay so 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 amount. If Aliu decide pé òun fẹ́ ṣe business látara àwọn ẹni yẹn, wàhálà Aliu àtàwọn ẹni yẹn nìyẹn. That does not mean pé wọn nípa Aliu níjọ́ mi kan tún gbéṣẹ́ fún, because they are not in Nigeria. Ọtí ẹ, they are not in Nigeria. Òun ni mo ṣe máa ń sọ fún gbogbo wa pé ẹ jẹ́ ká tọ́jú ìwà ara wa. They find Aliu worthy ni wọ́n ṣe kówó fún, gba 4 million or gba 3 million, 3.5 million, gbà ó yá lọ fún Àǹtí Tọ́pẹ́ Àlàbí. Aliu dẹ̀ dọ́dọ̀ Àǹtí Tọ́pẹ́ Àlàbí, àǹtí mi alpha ṣẹ́wàá pàmà, mo fẹ́ kẹ́ lọ bá mi ṣe kinní kan, èlò lẹ́ máa gbà, iye báyìí, àǹtí mi ẹ gbà mà. Business is called business. It does not stop Àǹtí Tọ́pẹ́ Àlàbí from doing her job. Àwọn kan ní ẹ Àǹtí Tọ́pẹ́ lè jèrè ọkàn mi, èmi lèmi máa jèrè ọkàn Àǹtí Tọ́pẹ́, èmi lèmi máa jèrè ọkàn Àǹtí Tọ́pẹ́. Ok, kí ni Àǹtí Tọ́pẹ́ fẹ́ fún mi? Kí ni wọ́n fẹ́ sọ tọ́pẹ́ fi jèrè ọkàn mi? Ẹ mọye scandal Àǹtí Tọ́pẹ́ táwa ti cover ń bí. Ẹ mọ ṣe rí o, Ọlọ́run ó máa ṣe o. Mò ń sọ̀rọ̀ brother mi kan lọ l'Amẹ́ríkà, màá débẹ̀. Ṣé mọye ìgbà míì tí wàá máa sanwó pé ẹjọ́ ẹ má báyé lágbájá jẹ́? Ṣé rí, ẹ̀yin ò mọ reason tọ́lọ́run ṣe ń gbèrú wa ga. Yóò dẹ̀ need láti mọ̀, ẹni bí ò need láti mọ̀. You don't understand? I don't know anything about Aunty Tope coming here. When I wanted to use Baba Sunny Ade, èmi ni mo lọ bá daddy mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mo lọ bá daddy mi, mo fẹ́ bá ìsà, mo fẹ́ bá ìsà. I knew nothing about it. Nígbà tí kẹ́ máa wo ṣé Ọlọ́run, nígbà tá Àǹtí Tọ́pẹ́ turn back lánàá, wọ́n béèrè fún refund. Ó take Àǹtí Tọ́pẹ́ ní 2-3 hours kán tó lè make refund. Àǹtí Tọ́pẹ́ ní pé àwọn máa ṣe refund later. Wọ́n dẹ̀ ní kán close gate. Àti àná lọ làǹtí Tọ́pẹ́ gan ti ń gba disgrace.